Bá fẹ́ di káfura, òjò ọ̀bẹ nìkan sọ̀tá lórí ewì tó ṣẹ̀ṣẹ̀ wù. Àlọ́ o, àlọ́. Kí ló ń jẹ́ Yorùbá o? Yáàbá Yárúbà Yorùbá, ohun tí ń jẹ́ Yorùbá nù. Yorùbá lọmọ odù tó dá wà. Àwa ní Yorùbá, àwa ní Yorùbá. Ẹni Haúsá ń pè ní Yorùbá wá, wọn á pè wá nípè ìyanu. Àwa ní Dàhọ̀mí ń pè ní Yorùbá bí ọmọ tí ò gbédè. Ọmọ Odùduwà, ọyá káfẹ́ sí ṣẹ̀yẹ àtàrí, ká máa gbódù tó tẹ̀tẹ̀ dé, ká níbi tẹ́lẹ̀ tí ò fọkàn sí tó dá lérí iṣẹ́ ìrẹ́pọ̀. Ìran Yorùbá, ọyá ká máa gbọ́ pọ̀npọ̀n náà yan ọ̀rọ̀ ọ̀rọ̀ tí í sí ọmọ níyè bí àlá rírọ́. Ẹlẹ́tí balẹ̀ ká wá dèkú orin Yorùbá. Ẹkú àlejò ọ̀rọ̀ pàtàkì tí jẹ́ ká mọ bí à ń rè. Ewì ìmọ̀ràn lọ́wọ́ nítàn yín wá o. Ọ̀rọ̀ àwa Yorùbá ti kúta ó pìdé. Ó dá akéwì ó gbà rí etí wa lọ. Ṣé Yorùbá mọ̀rọ̀ gbọ́ alọ́gbọ́nú àti nímọ̀ràn? Ọ̀rọ̀ ló ní báwọn ọdún 2 ò lè ya wèrè. Bọ́mọ ọdún bá ń lùyà ẹ̀ lásán tán, bájá bá ń gbó ajá yàrí nǹkan ni. Iná ní mú yìgì jáde ọ̀sán. Mo fẹ́ bá Yorùbá sọ̀rọ̀. Ọmọ Odùduwà ń fojú wòran kedere. Tàdùbọ̀ ń kọ́ sínú ojú ọ̀hún igi dá Yorùbá ò sì fura. Ọ̀tẹ̀ là ń bára wa ṣe tá a fi mọ bí ọ̀rọ̀ òlú dé dúró. Kí ló wá fa sábà bí ọ̀tẹ̀? A ò máa yẹ tí wọ́n fi Yorùbá sí o. Yorùbá ló fẹ́ fira wọn sípò tí ò tọ́, nítorí pé Yorùbá ò tó wọ́n mọ́ra wọn. Yorùbá ló ń dira wọn lẹ́sẹ̀. Ọmọ Yorùbá ló gba lámù ní ọ̀tẹ̀. Ọmọ Odùduwà, ṣé kí n sọ délẹ̀fẹ́ ni àbí kí n tiẹ̀ túṣu délẹ̀ kòkò pátápátá? Bá a bá pa bìkáyà fi dún ọ̀rọ̀ tá a bá sì túmọ̀ fọ́ sí wẹ́wẹ́ ní yá ìlédè. Yorùbá dùn gbọ́, Yorùbá sọ̀rọ̀ gbọ́. Ẹ jẹ́ kí n fi Yorùbá kéwì ní kóyé gbogbo wa. Olórí aláwìyé dé, akéwì tí sọ̀tẹ̀lẹ̀ ọ̀rọ̀. Àmọ́
Eléyìí náà mo fi ń kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pé ẹ kú àbọ̀ o sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Kábàárà wa sòótọ́ ọ̀rọ̀ tán, kójú ẹni ó bọ́ sí pàkọ́ iṣẹ́ Yorùbá nù. Kò sì dáa ká lóòótọ́ nú ká máa bá wọn gbàwé ìkàtọ́rùn. Odùduwà kó mọ́tò lálákejì. Àwọn ọmọ rẹ̀ ti ń ṣọ̀tá láyé adébíjà ọ̀rọ̀ gbogbo ló tún le àfi kẹ́dùmọ̀rẹ́ ó bá lágbára ní sùúrù. Odùduwà máa fàdúrà ránṣẹ́ sáyé o. Ọmọ Yorùbá ti wẹ́kùn pátápátá. Bàbá wa tú Yorùbá sílẹ̀, ọjọ́ ń lọ. Wọ́n ti jàjàjà, kò sẹ́ni tí ó là wọ́n lẹ́jọ́, wọ́n ń bára wọn jà láìṣẹ̀.
Bẹ́ẹ̀ ni o, Yorùbá ń bára wọn jà láìṣẹ̀, wọ́n ń bára wọn ta, wọ́n ń bára wọn sasọ̀, kò sẹ́ni tó ṣẹra wọn o. Yorùbá iná ni wọ́n ń gbógun tira wọn. Àmọ̀dí tọmọ Yorùbá tán fi bẹ̀rẹ̀ sí ní gbógun tira wọn lásìkò yìí, lásìkò tó yẹ ká wà ní ìrẹ́pọ̀, ká wà ní ìṣọ̀kan, ká ronú ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ìta tó dé ni pé àwọn bàbá wa wọ́n ń gbógun tira wọn ni.
Ìjà tí Akíntọ́lá pẹ̀lú Awólọ́wọ̀ jà ní jọ́síjọ́sí, ó tó kó parí, ṣùgbọ́n kò parí, ó tún lé ní. Àwọn ẹni tó fara mọ́ Akíntọ́lá wọ́n gbógun tó máa wo. Àwọn èèyàn tó fara mọ́ Awólọ́wọ̀ wọn ò fẹ́ kẹ́ni Akíntọ́lá ó mọ́kànlélẹ̀. Ọmọ Odùduwà.
Tí a bá gbàgbé, a rántí wípé ìṣẹ̀lẹ̀ kàyéfì ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì tó tún wá lọ wọ ilẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti pa àwọn ọba wa mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n pa ọba aládé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Kìí ṣe ìgbà àkọ́kọ́ ní tí àwọn Fúlàní ó pa ọba aládé ní ilẹ̀ Yorùbá. Wọ́n ti pa ọba Ìfọ̀n ìpínlẹ̀ Olúfọ̀n ìpínlẹ̀ Ondo, first class king, first class king ni wọ́n pa. Wọ́n jí ọba gbé ní ìpínlẹ̀ Èkìtì náà, nítorí pé inú igbó nípínlẹ̀ Kwara wọ́n ti lọ rí bàbá. Bákan náà ni wọ́n ya wọ ìlú Ìgàngàn, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn rẹpẹtẹ, wọ́n sun ààfin Asígàngàn níná ràbàràbà ẹ̀ náà ni bàbá bá kù ní ayé. Ní mo rò pé níjọ́ wo ẹnìkan send ìjẹta, ẹnìkan send message kan sí mi. Nígbà tẹ́ni yìí send message, ó ní láti máa sọ yìí pé Laji Abbas, Ẹ ti hate àwọn Fúlàní jù. Àwọn tí wọ́n wá mú ní Ìlọrin ní ìsìn, ṣé Fúlàní ni wọ́n? Àmú ní rí pé làákàyè ẹni tó tẹ̀sí irú nǹkan bá ń ṣe mi bí mo ó kọ Fúlàní náà ni àwọn Fúlàní Ìlọrin náà ni àwọn alábòdì ilẹ̀ ni wọn. Mo rí pé làákàyè rẹ̀ ó kù díẹ̀. Bàbógà Alhaji Lédè ni wọ́n pe orúkọ rẹ̀. Fúlàní lẹ́ni tí àwọn ọlọ́pàá kọ́kọ́ gbá mú, tó sì jẹ́wọ́ pé òun wà lára àwọn ikọ̀ ẹlẹ́ni mẹ́rin tí wọ́n pa àwọn ọba yìí. Fúlàní lẹ́ni tí wọ́n kọ́kọ́ gbá mú. Fúlàní lẹ́ni tí wọ́n gbá mú ní ìpínlẹ̀ Kwara tó ti kà tí iléeṣẹ́ ọlọ́pàá gbé e ní ẹja wò NTA ní.
Has apprehended 28-year-old Kwara-born Bagoba Lady in connection with the killing of two traditional rulers in Ikole Local Government Area of the state. The Assistant Inspector General of Police
Ṣé kí ló mú? Oh, ah, mo máa tẹ̀ mo ń play rẹ̀ direct láti online abálájọ. Ọ̀ àbí wo news gbé. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like o, torí wọ́n tún ti dé o. Àwọn tí wọ́n máa ń flag ètò wa Ìtàn Yorùbá pé wọ́n máa ń jó wọ́n sì máa bí wọ́n nú, wọ́n máa ń bí wọ́n nú, sì máa ń jó wọn, torí ẹ̀ ni wọ́n máa fi ń flag wa. Wọ́n wá da flag bolẹ̀ bẹ́ẹ̀ ni tí ò ní kú. Ẹ jẹ́ kí n lo eléyìí ọgbà náà la lè gbọ́.
In charge of Ekiti State.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Fúlàní ni ẹni tí wọ́n mú tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Èkìtì, tí wọ́n sì já mọ̀ pé Fúlàní ni, pé àwọn sì ń ṣiṣẹ́ lórí àwọn tó kù rẹ̀ tí wọ́n ti na pápá bora, àwọn ń ṣiṣẹ́ lórí rẹ̀. Mo fẹ́ wo fídíò yẹn dànù torí àwọn nǹkan tiẹ̀ mélòó mélòó ni àwọn nǹkan pọ̀ tí a ti lò níbí. Àwọn nǹkan pọ̀ tí a ti lò, nǹkan pọ̀ tá a ti lò. Ẹ jẹ́ n lọ tún lò lórí ibẹ̀ yẹn gbà yẹn, mo sì ń bọ̀ torí fídíò màá tún lo. Ààrẹ wa náà ti sọ̀rọ̀ lóògùn ọ̀fẹ́, Ìbà Gani Adams náà ti sọ̀rọ̀.
Dare Ogundare, while briefing newsmen.
Ń bọ̀. Gani Adam náà ti sọ̀rọ̀. Ń bọ̀.
Dare Ogundare, while briefing newsmen.
Ń bọ̀. Gani Adam náà ti sọ̀rọ̀. Ń bọ̀.
Dare Ogundare, while briefing newsmen.
Wọ́n ti ń jálura wọn, ẹ̀ ní bínú ni. Àmúlẹ́yọ kọ̀ọ̀kan á yóò yanjú.
Said 12 other suspected kidnappers were arrested in the Ekiti forest, Emure. Ayodeji Ogunshakin again reports.
AIG Dare Ogundare said following swift responses of the police force and the support of other security operatives who combed various bushes in Irele Ekiti, Oke-Ako Ekiti to Kwara State bordering communities, one Baguda Lede was apprehended and had confessed to be among the five killer gang of the two traditional rulers in the state. He noted that though other suspects are at large, the police will not relent in ensuring that they are arrested to face the maximum weight of the law.
Baboga Alhaji Lede, who was arrested inside.
Ṣé Baboga Alhaji Lédè, ṣé Yorùbá nù? Bagoba Alhaji Lédè, ṣé Yorùbá nù? Bagoba Alhaji Lédè, ṣé Christian nù? Bagoba Alhaji Lédè, ṣẹlẹ́sìn ìbílẹ̀ nù? Ẹ̀yin tẹ́ wá ń pè mí, ẹni tí wọ́n kọ́kọ́ mú nì tó sì jẹ́wọ́, wọ́n sì ń trace àwọn yòókù rẹ̀, tó sọ pé àwọn ní tóun ọ̀bá tẹ̀lé òun, àwọn pa òun. Ẹnìkan náà lèèyàn parọ́ mọ́ nígbà wọ́n bá má àwọn yòókù, bóyá òun gan tó wà ní ring leader wọn, òun ni leader group wọn inú. Bákan náà, wọ́n mú Olówó Fẹlá. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, àwọn ni wọ́n dọdẹ tiẹ̀ wá, ọwọ́ kan wọ́, ẹsẹ̀ kan ẹsẹ̀. Ẹ mọ̀jà àdàpọ̀. Tá a bá lọ gbọ́ ètò tí mo kọ́kọ́ ṣe gbára níjọ́ tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, èmi jọ yàwọn èèyàn pé out of 100% ìjínigbé tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì, bí n lè sọ gbogbo ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Èkìtì, 80, 70 to 80% ní wá lọ́wọ́ àwọn ọmọ ìlú gangan, àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì.
Ẹ lọ wo ètò tí mo kọ́ ṣe nígbà tọ́rọ̀ ẹ ṣẹlẹ̀. Mi ò fi nǹkan kan pamọ́ sọ, mi ò dẹ̀ bẹ̀rù láti sòdodo ọ̀rọ̀ fún anybody pé àwọn ni wọ́n ń jiyàn gbé, pé àwọn Fúlàní bẹ́ẹ̀ o, àkó dànù, ṣùgbọ́n àwọn èèyàn ni. Case ti Olówó Fẹlá àti ti àwọn ọba sópapọ̀, ṣe mọ̀ pé wọ́n pa ọba kan náà ní ìpínlẹ̀ Kwara, ní Èkìtì local government? Ṣé yẹn ni àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wá fún, àbáwọn tí ń dọdẹ rẹ̀ tipẹ́ kọ́wọ́ tó bá ẹ mẹ́jà àdàpọ̀, abẹ́ fẹ́ fi ṣe arúmọjẹ fún wa lórí ntọ́sẹ̀lẹ̀? Ẹ mẹ́jà àdàpọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ló lè ṣàlàyé ẹ̀ pé ọ̀dà Olówó Fẹlá o, ọ̀daràn ni o, bàbá àgbàlagbà tẹ́ ń wò yí, ọ̀daràn ni o, apẹmọlẹ́kúnjayé ni o, nǹkan báyìí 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 ni a ti wà lórí case rẹ̀, oṣù 6 ní ọdún kan ní tá a ti ń sọ, àbí nígbà tá àwọn tá a mú lórí ìṣẹ̀lẹ̀ àwọn ọba tí wọ́n pa, wọ́n dákọ rẹ̀. Èèyàn lè mọ báyẹn ṣiṣẹ́, ẹ tó já gbé lọ, bóyá àwọn Fúlàní tí wọ́n mú yìí, bóyá òní ń gbà wọ́n, bóyá ń bá wọn da màálù ni, bóyá wọ́n bá da màálù ni, bóyá ó sì ń gbà wọ́n fúnṣẹ́ ẹbí ni. Iléeṣẹ́ ọlọ́pàá ló lè sọ tí wọ́n jà mọ́ details kí ni tí ń ṣẹlẹ̀. Àfiléde àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá bá ṣe, àbọ̀ wádìí tí iléeṣẹ́ ọlọ́pàá bá ṣe. Ṣùgbọ́n pé Olówó Fẹlá, ẹja mọ̀ ṣé case tiẹ̀ papọ̀ mọ́ tàwọn ọba Èkìtì tí wọ́n pa àtọba tìpínlẹ̀ Kwara? Tó bá ṣe pé tọba tìpínlẹ̀ Kwara ní tiẹ̀ lọ́mọ́ tó yàtọ̀ sí tèkìtì, torí ẹ má jẹ́ ẹja la etí wa, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n wá gbé Olówó Fẹlá. Tó bá jẹ́ pé ti case tèkìtì ni, ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ò lè wá gbé, ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ò lè wá gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ni ló lè bá wa yanjú ẹ̀, àtàwọn agbófinró àti ìjọba ìpínlẹ̀ Kwara àti ìjọba ìpínlẹ̀ Èkìtì ìní ọjà. Ẹ má sọ àwọn aráàlú sínú òkùnkùn. A sọ pé kò sálábọ̀dé nú ọmọ Yorùbá, ṣùgbọ́n ẹ má jà wá. Àwọn èèyàn ti ń gbé èmi èlé bá yín gbègbèkúgbè tí bá mọ̀ ní ìmọ̀ sọ. Èmi ò sọ pé kò sálábọ̀dé. Àníṣẹ́ ní ìpínlẹ̀ Èkìtì, 70%, 70% sí 80% ìwà ọ̀daràn ajínigbé nípínlẹ̀ Èkìtì ó ń wá lọ́wọ́ àwọn ọmọ Èkìtì, ṣùgbọ́n àwọn Fúlàní náà ní tiwọn lọ́wọ́. Àwọn èèyàn wa náà sì ń lẹ̀dí àpò pọ̀ mọ́ wọn, wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ wọn. Nígbà ẹni tó wá send kíní sí mi pé èmi tí mò ń sọ̀rọ̀, tó bá ní làákàyè torí ẹ bá pé tínú rẹ ò bá bu. Iskilu Wàkílù tí àwọn OPC mú ní Ìgàngàn nílẹ̀ Ìbàràpá, ṣé Yorùbá ni? Sọ́ọ́líò àbí kí lorúkọ Sẹ́ríkí Fúlàní Ìgàngàn tí wọ́n lẹ́kọ̀ọ́, táwọn ọmọ Ìgàngàn lẹ́kọ̀ọ́, táwọn onílùú làwọn ọ̀fẹ́, ṣé Yorùbá ni? Tí gbogbo ẹ̀ nídẹ̀wà, olórí àwọn akọ̀wé àwọn àgbẹ̀lẹ̀ Ìbàràpá, ọ̀rọ̀ kan pẹ̀lẹ́rìí kan, gbogbo ẹ̀ Tribune newspaper lọ, wọ́n ṣe interview, wọ́n ṣe fídíò ẹ̀, gbogbo ayé lórí. Ṣé Yorùbá nù oyún ẹ ṣe Fúlàní? Àtúwá kò ń bẹ̀. Nígbà wọ́n mú Iskilu Wàkílù, wọ́n kọ́ mú ọmọ rẹ̀, Comrade Rotimi Olúmọ lọ́wọ́ kọ́ mú ọmọ rẹ̀, wọ́n fà á láwọn ọlọ́pàá lọ́wọ́. Lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n tún lọ, wọ́n mú òun gangan fúnra rẹ̀. Kí la gbọ́ mọ́ lẹ́yìn ìgbà náà? Èyí tá a gbọ́ ni pé ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi sí lọ́yọ̀ọ́, wọ́n lọ fọ́ àrí Iskilu Wàkílù. President Nàìjíríà, ọ̀rọ̀ tí gbogbo àgbáyé rí, tí ẹ̀mí lọ rẹpẹtẹ ní Ìgàngàn, ọ̀rọ̀ tí gbogbo àgbáyé rí, àmọ́ nǹkan kan pa Iskilu Wàkílù. Governor, president Nàìjíríà sọ kankan fún akó tó lọ. Buhari, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọn ètí ìbúgbọ́ nípa ọ̀rọ̀ Iskilu Wàkílù, àgbọ́. Governor Olúṣèyí Mákindé, àgbọ́. Ẹ̀ka ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, àgbọ́. Kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́, àgbọ́ kankan pa Iskilu Wàkílù. Attorney General of Federation, àgbọ́. Attorney General of State, àgbọ́. Kínní kan, olùbádámọ̀ràn ètò ààbò fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àgbọ́ kankan nípa ọ̀rọ̀ Iskilu Wàkílù. Ṣé dídìrín lẹ́pàá wá? Ẹ pa wá lẹ́pàá wá sọ̀rọ̀.
Bí àsìkò tá a sì lò láyé ọ̀bá sì tí ì tó, àní kú. Kódà bẹ́ẹ̀ pa wá, àní kú. A tún máa mí, a tún máa jẹnu wújẹ́wújẹ́. Bẹ́ẹ̀ pa wá, àní kú tásìkò ọ̀bá tí ì tó. Ṣe Fúlàní kọ́ lè yùn? Àwọn tó pa ọba Ifọ̀n ní Oǹdó, Olúfọ́n ní Oǹdó, ṣé Fúlàní kọ́ ni wọ́n? Ọwá ni mo kórìíra Fúlàní. Ìbéèrè tó o bá béèrè ni pé kí lórí burúkú táwọn Fúlàní ń bá kí tẹ́ fi kórìíra Yorùbá tó báyìí? Àní ẹ̀dá akọ ibi tí Yorùbá ti kóra wọn jọ in group, tẹ́ wá wà lórí ilẹ̀ onílẹ̀ kan, lórí ilẹ̀ ẹ̀yà ẹlẹ́yà kan, tí Yorùbá wá lọ ń pa àwọn èèyàn pakúpa ń bẹ̀. Ìgbà táwọn Bàrùtí gbé tẹ́ ń bá wa fa wàhálà ní Bàrùtí Local Government ní Kwara State, tó ṣe pé àjọ sí àbọ́dà, Yorùbá lágbára ká sígun tó bá délẹ̀ tán kí ni síbẹ̀ náà kọ́. Àwọn èèyàn wá ṣe sùúrù náà ni. Àwa sì ń pariwo pé ìní o, ìjọba lókè, ìjọba ń sálẹ̀ ń bọ̀ rèé o. Tó bá dẹ̀ délẹ̀ tán, apá yín ò ní ká o. Nígbà governor àti speaker gbogbo wọn jọ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn emir tí wọ́n ní wọ́n lé àwọn Yorùbá kúrò ní Bàrùtí Local Government nípínlẹ̀ Kwara, ẹ̀yin sì fẹ́ káwọn ọmọ tí yọ ọmọ yẹn ń bí. A sì ń pariwo fúnjọba, ìjọba sì ṣe bí ipa wọn ò gbọ́. Nígbà bá wá délẹ̀ tán, ìjọba wà máa sọ yí pé kí Fúlàní ní ń dànù gbó wa láàmú. Kò sí nǹkan míì bẹ́ẹ̀ kó ẹgbẹ̀rún sọ́jà lọ sípínlẹ̀ Èkìtì, aláwọn Fúlàní ó finú gbó wa lẹ̀. Àfẹ́ wọn nú gbó wa. Ẹ jẹ́ àwọn bàbá wọn dáko ká lè ró mú jẹ inú oúnjẹ wọ̀nyí, oúnjẹ òsè ní mọ̀ wọ́n. Àwọn Fúlàní ti lé àwọn ìyá wa, àwọn bàbá wa kúrò lóko. Èèyàn dáko oṣù sẹ́yìn kùlé rẹ̀. Ṣé èsè pé ẹ̀yà wèrè ẹ̀yin tẹ̀ ń darí wa? Ẹ̀ ń pariwo tèkìtì ní kayínlá. Pásítọ̀ tí wọ́n pa ń kọ́? Ìjọba àpapọ̀ jẹ́ iná yẹn lọ. Pásítọ̀ tí wọ́n pa, kí gbogbo àwọn káwọn wá dìde ní ìsìn, ṣé kò ní di wàhálà ọ̀rọ̀ ẹ̀sìn? Ẹ da ẹran wọnú oko olóko lẹ́yìn ilé rẹ ní o, kìí ṣe inú igbó. Ọkàn sí oko sùúrù ló gbin iṣu, ẹ sì gún lọ́bẹ látẹ̀yìn kí wọ́n tó gbé dé hospital, ó kú. Wọ́n má wọn Fúlàní o. Òpònú tó ní mo kórìíra Fúlàní. So Yorùbá làwọn tó gún pásítọ̀ lọ́bẹ pa, Pásítọ̀ Ṣẹ́gun, Pásítọ̀ Olúwaṣẹ́gun Adégbóyèga tí wọ́n pa lÓgbómọ̀ṣọ́. So ṣé mo so Yorùbá ṣé Yorùbá lọ́pàá? Fúlàní náà tún ni. Wọ́n mú wọn, wọ́n ráwọn méjèèjì mú. Ìyá rẹ̀ bẹ́ẹ̀, ìyàwó rẹ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti gún lọ́bẹ lójú wọn. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ táwọn èèyàn dọdẹ wọn lọ, wọ́n sì rí wọn mú. Èyí ní ẹ̀wọ̀ embarrassment yìí pọ̀. Kò sí sí nǹkan míì tí ń fìyà jẹ wá, ẹ̀yin ọba wa ni, ẹ̀yin ọba alákùnjẹ. Àní tó sùn yìí parí, ọwọ́ àlè èyí sì fìlà fọba kan lásìkò yìí. Irọ́ o, ọwọ́ àlè lóṣù tí ń bọ̀ o, oṣù ọ̀fọ̀ láwàá yìí, inú ọ̀fọ̀ ilẹ̀ Yorùbá wà. Irú ẹ̀ wá ṣẹlẹ̀, wọ́n pa ọba, odidi ọba aládé mẹ́ta. Gbogbo ilẹ̀ Yorùbá ò declare ọjọ́ ọ̀fọ̀. Àwọn gómìnà àlẹ́ tiwa ti ta, tiwa ti ta, wọ́n ti dì wá tán yẹ́nyẹ́ torí ìjẹkújẹ ń fẹ́ jẹ, torí ayé. Ẹlòmíì ká wà lórí àga ni sábà ti ẹ̀bí ọgbẹ́ kí ni purpose ọgbẹ́ tẹ́ fi jẹ́ gómìnà gángan mọ́? Ṣé o rò pé ká da, ká dọ̀dà, ká la títì, ká faná, ká kọ́ school yìí ni àkọ́kọ́ priority number one láti dáàbò bo ìran rẹ? Ìran rẹ ìlà àkọ́kọ́, ìlà àwọn náà fi pè ọ́ ní chief security of the state. Àkọ́kọ́ ni láti dáàbò bo ìran rẹ. Ìran rẹ tó lọ fẹ́ kọ́ school fún, tó fẹ́ ṣe gbogbo ẹ̀ fún náà, wọ́n ti ń pa lọ, wọ́n ń pọ̀ báyìí. Àwa dàbí adìẹ tẹ́ kónú àgò ẹ̀mẹ́lẹ̀ eléyìí lọ́ra ó gbérí èyí ti ṣe dáadáa ẹ̀mú yìí o. Èmi náà nu nísìn 4,000 herdsmen vigilante, 4,000 yóò wá jẹ́ 144,000 àwọn tí wọ́n dà sínú inú igbó yínú tó bá yá. Wọ́n mọ̀ pa ẹjọ́ ẹ̀yà ara Amẹ́ríkà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa sọ pé ìwà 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 lásìkò yìí, èmi gan ìwà. Ẹ̀yà ara London mo fẹ́ wá, ẹ̀yà ara Canada ó ti sú mi, ẹ̀yà ara Amẹ́ríkà ẹjọ́ ẹ̀ fún mi ní visa, ìlú yìí ti sú mi. Kí ló dé? Kò wá sí hope kankan fún wa, kò sí hope kankan fún wa nílẹ̀ Yorùbá, àfi rádaràda rádaràda rándanrandan. Kò à ní hope ẹyọ kan báyìí.
Wọ́n pa ọba mẹ́ta. Èmi ò tí ì rí káwọn governor owó pè pàdé látìgbà náà. Ah, Ọlọ́run ọba o, irú àsìkò wo mo wáyé yìí? Ah! Ṣé a sọ pé ìbá ti wá tipẹ́ ni àbí ìbá má ti wá? Wọ́n pa odidi ọba mẹ́ta. Wọ́n ò pa ọba, ìjà ṣẹlẹ̀ ní Sásá láàrin Yorùbá àtàwọn Fúlàní Haúsá. Àwọn governor mẹ́ta ni wọ́n wá. Mẹ́ta kí ni, márùn-ún ni wọ́n wá láti north tẹ́ wá sí Ìbàdàn, tẹ́ sì wá bá Sẹ́ríkì ń Sásá. Tọ́nà tún bí Ìbàdàn ẹnu tó bí bàbá Olúbàdàn ẹnu pé gbà governor lọ tẹ́ lọ governor ní rárá, bàbá Olúbàdàn ajé ògúngún níṣọ Olúbàdàn nu ilẹ̀ rẹ̀. Ó ní rárá o, gómìnà ẹ kò kú o, ẹ má bàṣà wa jẹ́ o. Abẹ́ baálẹ̀ Sásá, baálẹ̀ là ń jẹ́ Sásá ńgbà náà, abẹ́ baálẹ̀ Sásá ìní Sẹ́ríkì Sásá wà. Tí ọba ti wọ̀ kọ́kọ́ rí ìlú rẹ̀. Ẹwọ ọ̀nà jíjìn odò Ọya lọ́ọ̀ tí wọ́n fodò wá Èkìtì ń bì í ní o, àní gómìnà kankan. Gbogbo àwọn abẹnugan lè gbìmọ̀ aṣòfin mẹ́fẹ̀ẹ̀fà wa ní South West, àrí kankan, ẹ sì lè rí wọn. Nígbà ó ṣòro fún Ṣèyí Mákindé tí wọ́n pa àwọn èèyàn wa ní Gàngàn, tá a lọ bá wa dá sí ńgbà náà? Ṣé bá ṣe máa bá lọ nìyí tó lé ńgbà náà, tó jẹ́ nǹkan ìbànújẹ́ fún gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ nǹkan ìbànújẹ́ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo àwọn èèyàn Ìbàràpá, gbogbo àwọn èèyàn, gbogbo ọmọ Yorùbá ní ìlú Ìgàngàn tí wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Ta lè rí gómìnà ẹyọ kan báyìí rí ní gbogbo ilẹ̀ Yorùbá kó wá? Ìyún náà lẹ́tọ́ wá ń ṣe ní ìsìn. À ló lórí o, à ló lórí o, à ló lórí kankan nílẹ̀ Yorùbá. Ṣé bá sì máa bá a lọ ni? Ẹ já wa gbọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá Ilẹ̀ Yorùbá ti sọ̀rọ̀.
Ayédùn.
Ẹ jẹ́ n wo àtọ́nà bá ní kí n rí, torí iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi gan láti ìjọ mélòó yìí sí òun kọ́ yìí. Tọ́nà bá ní n rí, Ààrẹ Ọ̀nà Kakanfò wa ti sọ̀rọ̀. Ó dàpọ̀ náà ni.
Kẹ́ tó continue tẹ̀fẹ́ sọ, mo fẹ́ mú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn dání dáadáa. Ohun tẹ́ gbìyànjú àti sọ fún wa láàárọ̀ yìí ni pé láti rí solution sí insecurity tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí àwọn gómìnà bá fi lè support yín, tán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín, láàárín ọ̀sẹ̀ 6 bí oṣù 6 lẹ́pẹ́ àbọ̀sẹ̀ 6?
Oṣù 6.
Láàárín oṣù 6, ó máa lọ sí òpin ìgbàgbé.
Á Lọ́lẹ̀ pátápátá.
Pé táwọn gómìnà bá fi support yín, tí wọ́n dẹ̀ Wọ́n dẹ̀
Bẹ́ẹ̀ ni. Tó bá agree kájọ ṣiṣẹ́ papọ̀, kì í ṣe kó support mi, kì í ṣe kó lọ máa mú OPC ní local government. Ẹgbọ́, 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 kì í ṣe kó lọ máa mú OPC ní local government, kó máa dí pẹ̀lú ààrẹ, kó lọ máa mú OPC ní state kan, kó lọ máa pè wọ́n jọ. Òfo lórí òfo ni o. Kó pè mí, èmi máa sọ pé ní báyìí ló máa bá yín ṣiṣẹ́. Àìmọye fake OPC, àìmọye.
Ṣe é gbọ́ o? Ààrẹ Ọ̀nà Kakanfò wa ni tí wọ́n bá lè, táwọn gómìnà bá lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, láàrin oṣù 6 kò ní sí wàhálà mọ́. Ẹ tí ń sọ̀rọ̀ yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní ambassador Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ó ń la ambassador àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́ o. Ọwọ́ wo níjọba ò tí ì bọ́ fọwọ́sowọ́pọ̀ ń bẹ̀ o? Ṣé tìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́ yanjú ná? Gbogbo Òkè Ògùn táwọn Fúlàní dá wàhálà lẹ̀ lọ ní gbogbo October, November last year tí wàhálà ṣẹlẹ̀, wọ́n ń pa àwọn èèyàn wa ní Bàrùtí, gbogbo àwọn ọmọ ìpínlẹ̀, kí lorúkọ ẹ̀, gbogbo àwọn ọmọ Òkè Ògùn, gbogbo àwọn ọmọ Ṣakí. Ààrẹ Ọ̀nà Kakanfò wa kọ́ lọ, ó sì ní ambassador àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́. Gani, Gani, Gani. Ó wá ní pé kèsì pé kí wọ́n lọ máa máwọn àmọ̀tẹ́ àwọn OPC ní local government. OPC nìkan kọ́ ló ń ní secure lọ́rọ̀ security ìlú kan. Before OPC, àwọn kan ti wà. Á kí àwọn OPC pé wọ́n kù fọmọnìyàn ṣe. Ẹ ti ní local government, ẹ ń bá fẹ́ lò bó wá ṣe pé state local government ló nílò OPC, local government ibi tẹ́ secretary OPC bá wà, local government náà wọ́n lọ. Tó bá ṣe pé state ní state, ó pẹ́ tó bá jẹ́ leader àwọn ní state. OPC dẹ̀ pé méjì, igun méjì ni. Ṣètìrí nǹkan Gbogbo ẹ̀ náà wọ́n wá dí pẹ̀lú kémi náà wá sọ ní ìsìn pé, ah, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin kinní kan tó bá ti di bí ọ̀rọ̀ ta tí ọbẹ̀ ọ̀rọ̀ àṣà, ẹ má dí pẹ̀lẹ́ nìkan kan o, èmi ní kẹ́ wá dí pẹ̀lú o. Kí ìtẹ̀mí èmi wẹ̀, ta lèmi, ta lèmi, èmi ní kẹ́ wá dí pẹ̀lú, èmi nìkan ni. Àìmọye àwọn tó lè sọ mí nù nù tàn. Ẹ má dí pẹ̀lẹ́ nìkan kan o, èmi ní kẹ́ wá dí pẹ̀lú. Kì í ṣe pé kí wọ́n lọ mọ́ máwọn OPC local níbo wọn ò bá ti wá mú wọn. Torí owó náà ni, kì í ṣe nítorí ìfẹ́ ìlú. Oṣù 6, láàrin oṣù 6, láàrin oṣù 6, ìwọ sì làǹbásádọ̀ Àmọ̀tẹ́kùn. Ọ̀ lọ sí Gàngàn bí ẹ ṣe pa àwọn Yorùbá tó ń bẹ̀, wàhálà sásá ààrẹ ọ, wàhálà Òkè Ògùn ààrẹ ọ, ó ti ṣẹlẹ̀ lẹ́kìtì ní ìsìn tó tẹ̀ tó súnmọ́ stéètì rẹ ààrẹ ọ. Láàrin oṣù 6, èyí á máa jókòó lé máa béèrè kí ní ṣẹlẹ̀ ń tà. Báwo lápá èmi ò kò sí tí mò ń bá Ààrẹ Ọ̀nà Kakanfò jà sí lọ́wọ́ ẹni pé sí ojúṣe rẹ tí ẹ̀ kọ́kọ́ lọ ná ìrọ́gìrì rẹ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ló lọ yìí, ilẹ̀ ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀sẹ̀ gbàṣẹ lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ kó tó jáde. Ààrẹ Ọ̀nà Kakanfò gbàṣẹ kó tó jẹun. Ààrẹ Ọ̀nà Kakanfò gbàṣẹ kó tó ṣègbéyàwó. Ààrẹ Ọ̀nà Kakanfò gbàṣẹ kó tó lọ lóyìnbó. Ààrẹ Ọ̀nà Kakanfò gbàṣẹ kó tó báyàwó rẹ̀ sùn. Irọ́ wo lẹ̀ ń pa? Sẹ́ẹ̀mọ̀tà aláwa ni ìtàn ìtàn ló jókòó yìí. Kìí ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò lè gbàṣẹ lọ́wọ́ Aláàfin kó tó lọ sógun, àmọ́ àwọn ogun kan bẹ tí ò tó ní gbàṣẹ tó sì pọ̀. Ọlọ́run ló tiẹ̀ ní ká bàtà rẹ látó ṣàlàyé. Ọlọ́run ló ní ká bàtà tó yè jẹ Àkànní alẹ́ bí oṣù láyé. Ọ̀dà ẹ láàrin Ọ̀nà Kakanfò gbàṣẹ lọ́wọ́ Aláàfin kó tó lọ ogun. Ogun wa bọ̀ wá káàrin Ọ̀nà Kakanfò mọ́lé. Àwọn ọ̀tá ti plan pé ọ̀dà àkúmọ̀ pé yọ ẹsẹ̀ lọ rẹ́sẹ̀ gba àṣẹ ni kó sì tó dọ̀yọ̀, bóyá oṣù 3 wọ́n fèrè dọ̀yọ̀, ọ̀yẹ̀já lọ ká mọ́. Yọba náà yẹn èèyàn mi, ẹ mọ́ ti jà o, bàbá àti ìránṣẹ́ lọ ọ̀dọ̀ Aláàfin o, wọ́n bàbá pa wọ́n, wọ́n kàn parí Ọ̀nà Kakanfò náà ní irú Gani èyí sọmọdé, Gani, Gani ẹ̀gbọ́n mi, èyí sọmọdé Gani. Mo ti sọ, kò sẹ́ni kankan tó deserve respect lóṣù yìí o lọ́dọ̀ èmi Ààrẹ Òpìtàn. Kò sẹ́ni kankan nínú yín tó deserve respect. Tí a bá deserve respect, ó di March, oṣù tí ń bọ̀ yìí. Oṣù yìí, oṣù ká bára wa wí ni, oṣù ká bára wa wí ni, torí pé àwọn ọmọ kan ń bọ̀ lọ́la, àwọn ọjọ́ máa wọn gbogbo wa lépè ní tá a bá ṣọ́ra. Àtolórí àtẹlẹ́mú, àwọn ọjọ́ máa wọn gbogbo wa lépè ní. Kò ní ìdí pé ṣé ok, àwọn gómìnà ti ráyè gbogbo tí ń ṣẹlẹ̀, wọ́n ẹsẹ̀ mọ́ ránṣẹ́ pé ọ̀sìngbà kan ìwọ ló lọ lọ kí gbogbo ìlú ó mì tìtìtì, kí gbogbo pépà ó gbé, kí gbogbo tẹlifíṣàn ó gbé pé ah, níbi tẹ́ ti pa àwọn ọba, Ààrẹ Ọ̀nà Kakanfò ti lọ. Débẹ̀ kó sọ̀rọ̀ akin dárò, kó o sì sọ̀rọ̀ akin káwá wò ó. Ìgbà táwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ó wí, Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá ní kó wò ó pètè kínní kan ní ìsìn, àwọn ọmọ ọ̀ràn ò lẹ́wọ̀n pé olórí ogun bẹ̀rù. Ó dùn mí tí Lámídì bàbá mi ò sí láyé. Lámídì, ikú bàbá yé ìyá Àtàndá, Lámídì Àtàndá sórí nǹkan. Ààrẹ Ọ̀nà Kakanfò bẹ̀rù ogun. Ẹ̀sọ́ ẹ̀sọ́ wa ti ń gbọ́fà lẹ́yìn o, ẹ̀sọ́ ìgbọ́fà lẹ́yìn lèmi máa ń gbọ́. Ẹja tó tún gbé, ẹja tó gbé kẹ́ ẹ gbọ́, ẹja etí èmi nìkan kọ́ ní ọ̀gbọ́n.
Ní ìṣẹ́jú kan náà kẹ́ tó continue tẹ̀fẹ́ sọ, mo fẹ́ mú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn dání dáadáa. Ohun tẹ́ gbìyànjú àti sọ fún wa láàárọ̀ yìí ni pé láti rí solution sí insecurity tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí àwọn gómìnà bá fi lè support yín, tán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín, láàárín ọ̀sẹ̀ 6, bí ṣóṣù 6 lẹ pé àbọ̀sẹ̀ 6?
Oṣù 6.
Láàárín oṣù 6, ó máa lọ sí òpin ìgbàgbé.
Á Lọ́lẹ̀ pátápátá.
Pé táwọn gómìnà bá fi support yín, tí wọ́n dẹ̀ wọ́n dẹ̀
Bẹ́ẹ̀ ni tó bá agree kájọ ṣiṣẹ́ papọ̀, kì í ṣe kó support mi, kì í ṣe kó lọ máa mú OPC ní local government. Ẹgbọ́, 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 kì í ṣe kó lọ máa mú OPC ní local government, kó máa dí pẹ̀lú ààrẹ, kó lọ máa mú OPC ní state kan, kó lọ máa pè wọ́n jọ. Òfo lórí òfo ni o.
Ṣẹ̀gbọ́n kan a sì lámọ̀tẹ́kùn o. Ẹ wo iye owó táwọn state governor ná lórí Àmọ̀tẹ́kùn, especially Engineer Olúṣèyí Mákindé. Wọ́n ti kó àwọn ọkọ̀ kan dé. Ṣe wá tún rí àwọn ọkọ̀ káà, àwọn ọkọ̀ káà tó tún lè gbéra dáadáa? Mo tún ti rí i sí àná ni mo rí ní àbí ìjẹta, mo tún ti rí ibi tí wọ́n kó sí. Ìbá lọ kí n tiẹ̀ yá, àmọ́ torí security purpose, ọdún wọn ò fún wa láyé o.
Mo tún ti rí àwọn ọkọ̀ tí wọ́n tó kó dé tí gómìnà tó fẹ́ pé fún wọn. Kí ni support wo ló tó ń wá? Ìmọ̀ràn tó bá lé lọ́wọ́ fún wọn, mọ́ dà wá láàmú. Ìmọ̀ràn, ìwọ ni ambassador Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́, àbí kí wọ́n gbà lọ́wọ́ rẹ kí wọ́n gbé fún mi? Ọ̀dà gómìnà Olúṣèyí Mákindé, ọ̀rọ̀ ìlú ìkàmìlára, ọmọ Ọ̀yọ́ State lèmi, ọmọ Ìbàdàn lèmi, mo fẹ́ kẹ́ ẹ fún mi ní ambassador àwọn Àmọ̀tẹ́kùn, àbí kí wọ́n gbà lọ́wọ́ rẹ. Kí ìmọ̀ràn wọn ẹsẹ̀ pé ọ́ kì í ṣe pé kí wọ́n lọ mọ́ àwọn OPC ní nínú àwọn tí àwọn Àmọ̀tẹ́kùn. OPC ń bẹ ń bẹ, Àgbẹ̀kọ̀yà ń bẹ ń bẹ, fìjìláńtẹ́ ń bẹ ń bẹ. Wọ́n wá tún wọ àwọn kan, wọ́n ẹ̀ ṣe Àgbẹ̀kọ̀yà, wọ́n ẹ̀ ṣe fìjìláńtẹ́, wọ́n ẹ̀ ṣe sọ̀lúdẹ̀rọ̀. Wọ́n rí pé àwọn ilé akin ni wọ́n láàrin ìlú, wọ́n tún mú wọn mọ́ wọn. Ìjọba orí ìjọba òkú, ìjọba mọ tí wọ́n ṣe. Wọ́n dẹ̀ kó àwọn èèyàn pọ̀, wọ́n ṣe screening fún wọn. Àwọn ọmọ Yíbò àbáwọn Haúsá tó fẹ́ wọlé, wọ́n já wọn dànù. Mo dẹ̀ like tọ́pọ̀lọpọ̀ ṣe bí wọ́n ṣe máwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ẹ́dẹ́gbẹ̀ àwọn Àmọ̀tẹ́kùn míì. Ọmọ Ọ̀ṣun wà ní Àmọ̀tẹ́kùn Ìbàdàn, ọmọ Ìbàdàn wà ní Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ míì. Sọmọ Yorùbá ni sẹ́lù ìwọ̀n bí sí sẹ́lù ìní ń gbé fún lọ síwájú, nítorí pé ibi tá a bá ń gbé, tá a bá jọmọ ilẹ̀ Yorùbá là ń nífẹ̀ẹ́. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lẹ́kìtì ṣe ń ká wa lára, Ìbàdàn mo sì wà, ó ṣe ń ká mi lára. Kọ́ mọ̀ lọ mọ́ àwọn Àmọ̀tẹ́kùn ní, kọ́ mọ̀ lọ mọ́ àwọn OPC ní local government. Níbo ni wọ́n ti wá mú wọn? Ṣé wọ́n wàá kó wọn wá látẹ̀kọ̀? Wọ́n wàá kó tàwọn Ìbàdàn lọ sẹ́kọ̀ọ́? Níbo ni wọ́n ti mú wọn o? Gani pé òfo lórí òfo. Ìwọ sì ni ambassador àwọn Àmọ̀tẹ́kùn ní Ọ̀yọ́ State. Sọ kí ni tí ń ṣẹlẹ̀ nípa Ọ̀yọ́ State? Kí ni report o, Ààrẹ Ọ̀nà Kakanfò, you as ambassador Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, aṣojú Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́, kí ni tí ń ṣẹlẹ̀? Àrí gbọ́. Ẹ lè rí bí gbogbo ibi tí nǹkan ti ń le, Gani ó jókòó lé ni, yóò jókòó ni. Gani ọ̀rẹ́ mi yóò jókòó ni. Ìwádìí Ààrẹ Ọ̀nà Kakanfò then ó lọ bẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣe ceremony Ààrẹ Ọ̀nà Kakanfò tá à ń jẹ ní ìsìn, ogun wo làárẹ̀ ọ̀nà ṣe o ò sí nínú ìjọba? Ogun wo lọ fẹ́ jà? O kò sógun nǹkan tó fẹ́ jà. Ètò àlàáfíà, ààbò ilẹ̀ Yorùbá, ìlọsíwájú ilẹ̀ Yorùbá, tí nǹkan bá ṣẹlẹ̀, ìwọ la gbọ́dọ̀ kọ́kọ́ rí. Bó ló ṣe rí, bó ló ṣe rí, ìwọ ló dẹ̀ gbọ́dọ̀ kọ́ make report. Mo kan sára sí i nígbà tí Kìsì, ọpẹ́lọpẹ́ OPC lọ́yọ̀ wá ní Kìsì, omi ọba ti ti ẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. I'm telling you, àwọn OPC síbẹ̀ náà, ààrẹ ọlọ́ ó jókòó náà ni o, ṣùgbọ́n òun ni wọ́n fún ní information yẹn tó sì pàṣẹ fáwọn èèyàn kí wọ́n lọ. Àwọn OPC sì flush wọn out. Lẹ́yìn lẹ́yìn ní Ìgbòho sá lọ sí Kìsì. Lẹ́yìn ọ̀sẹ̀ kejì tẹ́tí nǹkan ṣẹlẹ̀ níjú o, Ọlọ́run ló yọ wá o, Ọlọ́run ló yọ wá o ní Kìsì ńgbà yẹn o. I'm telling you, tí wọ́n ti pàgọ́ bẹ̀ gidi ni pẹ̀lú àwọn ọ̀bọ̀n ńláńláńlá. Wọ́n ti ń plan gbogbo tí wọ́n ń plan ti pẹ́. Tẹ́ bá dẹ̀ wo láti Òkè Ògùn, ọ̀nà kan ń bẹ lókè Ògùn, ó dà pé wọ́n ti ní wọ́n fẹ́ ṣe báyìí tí wọ́n ti abandon. Láti Sókótó lọ́nà yẹn ti wá, tí federal government ti gba ilẹ̀ yẹn. Àwọn Fúlàní yẹn mọ bí wọ́n ṣe máa ń dẹ ẹran láti Sókótó tí wọ́n fi dà dé Ọ̀yọ́ State ń bì, tí wọ́n sì tún dà lọ Ògùn State. Ọ̀nà yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, federal government ni wọn ò kàn yà sí mọ́. Tí wọ́n bá parí ọ̀nà yẹn, ní táwọn èèyàn sọ ni pé láti Ṣakí tí ó fi lọ dé Sókótó, pé kò yẹ kó ju 3 hours journey lọ níbi tọ́nà yẹn fast dé. Bètà sí pé mi rò pé irọ́ ni, èyí ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n náà yẹn máa yá ju ibi tí wọ́n ń gbà tẹ́lẹ̀ lọ. Ẹja máa gbọ́rọ̀ lọ, ẹja máa gbọ́rọ̀ lọ.
Ibi ọdún 3 bàbá yìí ṣiṣẹ́ àìmọye fẹ́.
Pọ̀ pẹ̀lú yín, pọ̀ pẹ̀lú yín láàárín ọ̀sẹ̀ 6 bí ṣóṣù 6 lẹ́pẹ́ àbọ̀sẹ̀ 6.
Oṣù 6.
Láàárín oṣù 6, ó máa lọ sí òpin ìgbàgbé.
Á lọ́lẹ̀ pátápátá.
Bàbá máa dẹnu láàmú dẹnu. Ọlọ́run ní jẹ́ wàhálà ò tí ì wọlé. Àwọn ológun wọn ń bá Boko Haram pò láti yọ ọdún yìí. Kò sí nǹkan mìíràn yẹ ká máa béèrè fún, òun ni state police àtàwọn aṣọ́gbó ní kíjọba ó dá padà. Aṣọ́gbó ní kíjọba ó dá padà. Bíjọba bá gbéṣẹ́ ààbò fún OPC tẹ́ gbé fún Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, kò ní ṣàṣeyọrí. Kí nìdí? Ìbọn sakabula náà níjọba ò ní ilé òfin Nàìjíríà lé ní wọ́n gbé lọ́wọ́. Ṣùgbọ́n tá a bá ní state police, Tí wọ́n lè lò bọn, tá a sì láwọn aṣọ́gbó, àwọn Àmọ̀tẹ́kùn wa ni kí wọ́n mójútó ohun tá a gbélé wọn lọ́wọ́. Kì í ṣe kí wọ́n máa tẹ̀lé àwọn olóṣèlú, àwọn ọlọ́jà kiri. Àwọn ni wọ́n padà sínú igbó ojúgbó gbogbo. Ọdẹ ẹ wo ibi tí wọ́n ti pa àwọn ọba, kò sámọ̀tẹ́kùn bẹ́ẹ̀. Ọdẹ tí ọba tó escape tún lọ bá, ìbọn tún yìn tì. Támọ̀tẹ́kùn bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wèrè la fi ń wo wèrè ní ọmọ jẹ. Ilẹ̀ Yorùbá lèmi sì ti mọ̀ tá a ti dèdè rìn. Àwọn Fúlàní gbé AK-47 lọ́wọ́, wọ́n wà máa sọ àwọn ò lè lò ó. Ẹ̀yin ẹ̀rá fáwọn èèyàn wa, káwọn ọlọ́pàá wá mú wọn, káwọn wá tú ta wípé àwọn tí ń pa wáyé AK-47 wọ́n ń lò. Níbo lẹ ti rí ibi? Ọwọ́ wọn náà làwa náà ti gbà á, ọwọ́ wọn láti gbà á, làwa náà fi ń pa wọ́n padà. Self defence ni ìgbẹ́bí làwa ti rí. Kò sì sí nǹkan míì tí ń fìyà jẹ wá. Àláwọn ọba wa, àwọn ni wọ́n ní màálùú. Àwọn olówó ọlọ́rọ̀ wa, wọ́n ní màálùú. Àwọn ní ìdínà ọ̀dà. Èmi mò ń ṣe ewúrẹ́ ládùúgbò, alága ṣe ewúrẹ́ ládùúgbò, àwa fẹ́ ṣòfin. Àwọn láńlọ́ọ̀dù míì tí wọn ò ní ewúrẹ́, tí wọn ò lágùntàn, wọ́n wá fẹ́ ṣòfin pé ká mọ́ kó ewúrẹ́ dànù. Alága ń ṣe, èmi ń sìn, igbákejì alága ń ṣe, gbogbo àjọ ń ṣe. Òfin ò ní ṣeé ṣe àfi táwa tá a bá ń sìn bá kọ́ pera wa náà pé ẹ̀wà o, ó dà pé àdúgbò tí ń gbòòrò, ẹ mẹ́jà fi tiwa ní àwọn ará àdúgbò lára o. Àwọn ẹran tá à ń sìn, tá a bá lọ́gbà nínú ilé, ká máa tọ́jú wọn bẹ̀. Ṣùgbọ́n tí ó bá ti sí yìí ń bẹ̀, àwọn ará àdúgbò ọmọ pariwo ni o. Bẹ́ẹ̀ sì fi ọwọ́ kan ewúrẹ́ wa, wọ́n dáràn, á mú wọn lọ́tọ̀ ọlọ́pàá. Ẹni tí ń ṣẹlẹ̀, ẹni tí ń ṣẹlẹ̀, ẹran bàbá náà ní jọgbà wa, ẹran bàbá wa ní fi ṣu wá jẹ. Àwọn ọlọ́pàá mọ èyí. Ìdí nu tó fi ṣòro fáwọn ọlọ́pàá láti ṣiṣẹ́ bó ṣe kí wọ́n ṣe. Nígbà ẹ bá mú Fúlàní, tí wọ́n bá trace trace, wọ́n lọ mú ẹ tó jó lórí wá. Nígbà wọ́n bá mú dé, àwọn wo ló ní màálù? Ṣe bí Aláàjì Àyìndé ló ní màálù tí àwa ń dà sẹ́yìn? Ò mọ̀ pé màálù kábíyèsí ni èyí tó tóbi rẹpẹtẹ ní wàhálà. Ẹ já máa gbọ́ Ìbà Gani Adams lọ.
Pápátá.
Pé táwọn gómìnà bá fi support yín tí wọ́n dẹ̀ Wọ́n dẹ̀
Bẹ́ẹ̀ ni. Tó bá agree kájọ ṣiṣẹ́ papọ̀, kì í ṣe fún support mi. Ìṣe kọ́ lọ máa mú OPC ní local government. Ẹgbọ́, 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 ẹgbọ́. Ìṣe kọ́ lọ máa mú OPC ní local government, kọ́ máa dí pẹ̀lú ààrẹ, kọ́ lọ máa mú OPC ní state kan, kọ́ lọ máa pè wọ́n jọ. Òpó lórí òpó ni o.
Bàbá fẹ́ gba contract, èmi ní kẹ́ ẹ gbé fún, èmi ní wàá ẹsẹ̀ wàá gbà gbogbo owó àwọn ọmọ ẹ̀, ọwọ́ mi ní ọmọ dé sí, àwa máa fún wọn contract. Gani gbé fún.
Kọ́ pè mí, èmi máa sọ pé ní báyìí ló máa bá yín ṣiṣẹ́. Àìmọye fake OPC, àìmọye fake hunter, àìmọye fake vigilante. A ní ẹgbẹ́ kan, ó yàtọ̀ sí alẹ́gbẹ́ kan tá a ti dálẹ̀ láti bí ọdún 3. A pè ní
Ní ìṣẹ́jú kan náà kẹ́tó kan.
Bí ọdún 3.
Ní ìṣẹ́jú kan náà.
Nígbà tó bá lọ́ọ̀rì yìí náà.
Àwọn vigilante, wọ́n ní wọ́n wà registered. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ bá àwọn Àgbẹ̀kọ̀yà ń bẹ. Àwọn Àgbẹ̀kọ̀yà yẹn lọ bí mẹ́ta sí mẹ́rin tí wọ́n fọ́. Ṣùgbọ́n fífọ́ wọn ò yí ṣe tó le. Tíjọba bá fẹ́ so gbogbo wọn pọ̀, ó rọrùn fúnjọba láti so wọ́n pọ̀ pé ẹ wá ọ̀dà, báwo ló ṣe bẹ̀rẹ̀? Ọ̀yá láàrin yín, ẹ̀já parí ẹ̀, ẹ̀yẹ máa jẹ́ olórí sẹ́yìn igun mẹ́ta àbí mẹ́rin lẹ́pín sí. Ọ̀yá, bẹ́ẹ̀ sì jẹ́, bẹ́ẹ̀ sì jẹ́ ní ìwọ di bí mi, ìwọ di bí mi. So gbogbo àwọn ẹgbẹ́ yìí náà, ìwọ náà ni wọ́n wà á rí ní àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n ti wà kí wọ́n tó bí ọ, kí wọ́n tó bí mi. Ìwọ náà ni wọ́n wà á rí tí wọ́n sì ń ṣe dọ̀la, tá a sì mọ pa tí wọ́n nígbà táwọn ń jàjà agbára, àmọ́ tí wọ́n jà fún, tí wọn ò sì àwọn ọ̀pá lára àwọn aráàlú àti mọ wàhálà tẹ̀yìn OPC dá lọ. Kí ló sọ yín di kùjéré tẹ́ ẹ wà? Ẹ kò ní yọdún tẹ́ ẹ kọ́kọ́ fi kọjú ìjà síra yín, tẹ́ ẹ para yín, tẹ́ ẹ kọ́kọ́ ṣe ni bẹ́ẹ̀ nìkan, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ nìkan du obìnrin, wàhálà, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ nìkan dugbá, wàhálà. Nígbà ọ̀yá, nígbà ariwo àwọn aráàlú dé tẹ́ dìdí yìí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe para yín tó, ẹ mọ bẹ́ẹ̀ ṣe gbẹ́gun gbẹ̀gun ìjàpá tó nínú òun ọ̀dà ẹ̀yìn tá rẹ̀ gan ọ̀dà. Ìgbà àwọn èèyàn gidi tí ń bẹ́nu yín àti ẹ̀dúpẹ́ tọrọ ọlẹ̀ bèlè tàṣe páyé john tiẹ̀ lẹ́yìn ṣe láyé tó gbà àwọn ọmọ kéékèèké ní ìsinyìí tí ń bẹ lọ́wọ́ wọn gan ju ti yín lọ, lẹ́nìkan wàá máa lérí kan tí ń bẹ lọ́wọ́ àwọn ọmọ tí ọ̀pọ̀ kílẹ̀ oṣù láìla láwọn ọmọ ọ̀dọ́ tí ń bẹ́ẹ̀ ta nísìnyí.
Tó bá lọ́ọ̀rì yìí náà tí ò ní fèkì ńlẹ̀ Yorùbá. Tó yẹ pé wọ́n kàn ń fi ẹgbẹ́ jẹ, wọn ò ń ṣọmọ ẹgbẹ́.
Ẹgbẹ́ street ẹ̀ dálẹ̀ yẹn, ó sì ń function, South West Security Stakeholders.
Wọ́n Ẹgbẹ́ Dálẹ̀, a máa ṣèpàdé níjọ́ Thursday báyìí. Gbogbo leaders wọn máa meet wọn. Níjọ́ Thursday.
Wálé Òjò láàrin gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Lórí ọ̀rọ̀ insecurity nílẹ̀ Yorùbá yìí náà ni.
Lórí ọ̀rọ̀
A pè ní South West Security Stakeholders. Ẹgbẹ́ 13 ló wà ń bẹ̀.
Àwọn àwọn ẹgbẹ́
Kò sí ẹgbẹ́ tó wà relevant ló.
Ẹgbẹ́ 13 ló wà ń bẹ̀, wọ́n sì ti dálẹ̀ bí ọdún 3 sẹ́yìn. Ìjọba máa ríṣẹ́ téèyàn ń ṣe. Ah, ilé ìdá ò lè bá wa ṣiṣẹ́, especially tí aṣíwájú ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa ń ṣe nu. Tó bá ti rí ọlọ́pọlọ fún rẹ̀ ní ó pè. A lè dẹ́gbẹ́lẹ̀ lóòótọ́ ká máa fẹnu ṣe sẹ́rẹ́ ẹni tí ń dà wá láàmú. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tá à ń dálẹ̀ àdálẹ̀ nítorí ìlú, torí àtijẹ ni. Tí ń dà wá láàmú lẹ̀ Yorùbá nù. Majority ẹgbẹ́ tá à ń dálẹ̀ torí àtijẹ ni. Ibi tá a ti ní ṣòro nù, tá a ti ní ṣòro nìyẹn láyé pé a fẹ́ dẹ́gbẹ́lẹ̀ o, a fẹ́ ṣe gbá o. Ọ̀pọ̀lọpọ̀ wa torí àtijẹ ọ̀nà fún ni. Tí ẹ̀yin bá ṣe tó yẹ kẹ́ ẹ ṣe fúnra wa, aráàlú la máa pariwo ìjọba ẹ̀ sì pé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀ pé gbá ẹ̀ pàwọ́ ní ìṣẹ̀lẹ̀ láàrin yín bẹ̀ yìí. As a leader, ojú ti làjú pé kẹ́nìkan ó jókòó lé ìwọ lọ́ọ́ lọ iṣẹ́ ti ẹnu ọ lọ wo tí ń ṣẹlẹ̀. Nígbà bá wò ó tí gbogbo ayé bá rí ọ, gbogbo wọ́n fún ẹ support ọ, wàá kọ lẹ́tà sáwọn gómìnà yìí. Ah, kìíní tí ń pọ̀ ju the grace ló jẹ́ pé wọ́n pa ọba mẹ́ta. Já máa gbọ́, já máa gbọ́ lọ.
13 ló wà ń bẹ̀.
Àwọn àwọn ẹgbẹ́ 13 Àwọn ẹgbẹ́ 13 wo ló wà bẹ́ẹ̀?
Kò sí ẹgbẹ́ tó wà relevant lórí security tí mi ò kó jọ. Bẹ́ẹ̀ni.
Ẹ dárúkọ wọn fún wa sà.
Ṣé mọ̀ pé vigilante ọ̀nà mẹ́ta ló wà? Leader àtàwọn mẹ́ta wà ń bẹ̀. Àgbẹ̀kọ̀yà ó dẹ̀ bẹ́ẹ̀ sọ̀nà mẹ́rin, but ó dàbí mẹ́ta ló wà lọ́dọ̀ wa.
Ẹ béèrè pé ta ló dá fìjìláńtẹ́ lẹ̀. Ẹ wá béèrè pé ipa wo l'Aláàfin Ọ̀yọ́ kó lórí ọ̀rọ̀ àwọn fìjìláńtẹ́ nígbà tẹ́nìkan kan ò tiẹ̀ tí ò tí ìmọ̀tá Aláàfin Ọ̀yọ́ ti fura lórí ètò ààbò. Ṣùgbọ́n gbogbo nǹkan táwọn èèyàn bá dálẹ̀, àwọn kan wà hijack ẹ̀, ìjẹ́dé fún wọn nu. Tí wọ́n bá ti rí pé kinní tí wọ́n ń ṣe yìí o, ah, ìjẹni. Tí ààrẹ òpìtàn bá dáńdó ń dáfó, wọ́n ó ti sọ ìtàn Yorùbá dìjẹ́ mọ́ wa lọ́wọ́. Àwa nílé jíṣẹ́ tọ́lọ̀ ní ká wá jẹ́, àní lè ṣe tọ́lọ̀ ní ká wá ṣe. Ibà Gani Adams, ọ̀rọ̀ à ń jókòó sílé kọ́ kí wọ́n ẹsẹ̀ kọ̀wé sí wa. Ìwọ ni àmbásádọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀yọ́. Kọ́kọ́ ṣe tìpínlẹ̀ Ọ̀yọ́ yanjú ná kí wọ́n tó wá ní pé ọ̀pẹ́ à nígbà tí ṣe. Ẹ wò gbà tí Ìgbòho sanwó baba Dámì tó lọ sí Ìgàngàn, fúnra àwọn èèyàn tí ń bẹ lókè Ògùn náà wọ́n ń pè pé máa bọ̀, máa bọ̀, àwa náà fẹ́ rí ọ wá gbà wá. Eléyìí ń fà tọ̀hún ń fà, bí rálì ṣe bẹ̀rẹ̀ nu. Térò ń pọ̀ yìí pé ọ̀rọ̀ mi àsìkò tiwa rèé. Inú Sunday Ìgbòho ọ̀kẹ́gbẹ́jọ o, gbogbo àwa ẹ ló gbẹ́kẹ̀lé o, wípé tí kì í bá dẹ̀ ṣe ń tọ́sẹ̀lẹ̀ àti ọ̀rọ̀ Yorùbá Nation tó agbé bí wọ́n ṣe ń gbé lọ, ẹnì Ìgbòho ń gbé lọ tó dẹ̀ ń rí support, ọ̀rọ̀ security yóò ti di ohun àfìsẹ́yìn tẹ́yìn tẹ́gùn fi sọ. Ìní apẹ́ kò lọ mọ́rọ̀ Yorùbá Nation tó dúró lórí ọ̀rọ̀ security yẹn táwọn èèyàn ò fi. Ṣùgbọ́n nígbà ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, wàhálà ń ṣẹlẹ̀, kò sẹ́ni tí ọ̀tá lágbá wa náà dọ́là tá bá ní kí ló wu Lájí Abbas, kò sí tó wù mí bí kórílẹ̀-èdè Yorùbá dá dúró ni. Nígbà àwọn òbí sórí mẹ́ja àjọ wà papọ̀ tẹ́lẹ̀, gbogbo pa àjọ wà papọ̀ ní ìsìn tó yìnbọn pa wá pọ̀ 200 years tí ì pé lórí rẹ̀. Òkè wá ní ṣé ìta tí wọ́n ń bá bọ̀ láti bí ẹgbẹ̀rún ọdún 7 ńkọ́? Inú èèyàn ń ṣiṣẹ́ ni, aráàlú ní ọ̀wà àríṣẹ́ téèyàn ń ṣe. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jó lólùfẹ́ mi, ìtàn tí wọ́n ń gbọ́, ìtẹ́lòmíì ti gbọ́ rí àbí ìtẹ́lòmíì ò gbọ́ rí, Àbí tẹ́lòmíì gbọ́ tó ṣèwádìí lọ́pọ̀lọpọ̀ fi ń tẹ̀lé wa, ní wọ́n sì fi ń ṣe kí ni o, ní wọ́n fi ń ṣe agbátẹrù tá à ń ṣe. Ìkájókòó ní ilé. Àsìkò tá a wà yìí, àsìkò ojú ti làjú, kẹ́nìkan mọ deceive ara wọn lọ. Èmi èé tàn yẹn débi pé ń tàn yẹn débi pé èèyàn ó tàn mí. Èmi ò ní tàn yẹn, o sì lè tàn mí. Bẹ́ẹ̀ni tí ń parọ́ ọ̀bá mọ̀ lọ́kàn rẹ̀, ẹni tí ń parọ́ fún mọ̀ pé irọ́ ní pa fún mi. Bí ẹni tí ń ṣe parọ́ fún ọ̀bá mọ̀, ìwọ tó ń pa mọ̀ lọ́kàn rẹ̀ pé rọ́lọ́ ń pa ẹ̀. Fẹ́lẹ̀ Yorùbá wò lẹ́ni? Fẹ́lẹ̀ Yorùbá wò lẹ́ni? Ṣe èèwọ̀ ni kí nǹkan ṣẹlẹ̀, wọ́n pa ọba mẹ́ta, èèwọ̀ wá ní kí gbogbo ẹ̀yin Yorùbá, ẹ̀yin olórí wa, kẹ́ ẹ sọ̀rọ̀? Èèwọ̀ ni. Lẹ́yìn ààrẹ tó sọ̀rọ̀ pé kò ní lo bẹ́ẹ̀, kò sì ní lo bẹ́ẹ̀ náà, wọ́n ti kó àwọn sójà wọ ìpínlẹ̀ Èkìtì báyìí. Ṣùgbọ́n wọ́n kó sójà wọ ìpínlẹ̀ Èkìtì, àwọn sójà tí wọ́n lọ kó wáyé, ìjọba àpapọ̀ ló ní. Ṣé kìí ṣe pé àwọn sójà yìí, olóko ò tún nílé lóko, olódò ò tún nílé lódò, tó pé ìlà ìlò yóò tó wá bá àwọn onílùú? Ṣùgbọ́n inú wa dùn pípẹ́ tó jó lórí wọn ara wa ni. Ṣùgbọ́n àfẹ́ sójà nínú igbó wa ńlẹ̀ Yorùbá. Èyí tá a fẹ́ ni àwọn aṣọ́gbó ni kí àwọn gómìnà wọ́n bá wa dálẹ̀. Àfẹ́ sójà nínú igbó wa ńlẹ̀ Yorùbá. Ẹ dá àwọn aṣọ́gbó lẹ̀, ẹ sì fún wa ní state police. Ẹ̀yin náà wo nǹkan ní ìsìn báyìí, gbogbo àwọn gómìnà wa sì wá wọ̀ sí ẹnìkan kò sọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ state police mọ́. Nígbà lè mọ́ bá lọ báyìí ká tó bọ̀ tán yọ̀ ọ́ dáa náà, torí wípé kò síbi tí sójà bá wà, wọ́n ó pòlọ́ọ̀gì kan, àwọn kan, àwọn ọmọ kan sì máa fi ara yẹ́ ọyẹ́ yẹ́ ooru, àwọn kan sì máa gbowó lókè, wọn ò sì ní fẹ́ kí wọ́n kó ń bẹ̀ bọ̀rọ̀. Ẹ wo ọdún tọ́rọ̀ ti Boko Haram ti ṣẹlẹ̀, só ti lọ? Torí wípé ìdọ́gbọ́n pé ṣoṣo rèé o, àtùpà wí o. Tó bá ṣe wípé oṣù kan ni sójà fẹ́ fi ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkìtì láwọn inú igbó táwọn kìíní ti ń dà wá láàmú, ẹ jẹ́ ká mọ̀. Wá ṣe pé àyìn tí wọ́n wá fún ni pé wọ́n fẹ́ flush gbogbo àwọn kìíní síta láàrin gbèdéke báyìí, ẹ jẹ́ á mọ̀. Ọ̀dà bí àwọn sójà bá ṣiṣẹ́ wọn tí wọ́n wá padà lọ, tí wọ́n padà lọ, tá à tí ì ní ètò ààbò láti dáàbò bo inú igbó wa, sírò náà ló tún máa bọ́ sí. Mo dìbò, làákàyè tí mo ní tí mo fi mọ̀ pé èèyàn ń tẹ̀ka iná mo fi ń sọ̀rọ̀ o. Ẹ já dáàbò bo inú igbó wa. Tá a bá ti dáàbò bo inú igbó wa lọ́wọ́ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, abáríkà. Ṣùgbọ́n tá a bá gbẹ́kẹ̀lé pé ìjọba àpapọ̀ ti kó sójà lọ, inú wa ti dùn, wọ́n ti kó sójà lọ, we are just wasting our time. À ń tanra wa ní títàn gidi gan, léyìí tó ṣe pé yóò sì lẹ́yìn, kódà kò ní níwájú kankan, ẹ̀yìn ni ẹ̀yìn tí ó sì ní òní dáa. Bàbá ń tanra wa lóyà kù, àwọn máa pariwo, á sì máa kì wá ń lọ. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ gómìnà wa àtẹ̀yin ọba wa, ọmọ yín ni ààrẹ wa o. Ẹ̀yin ọba wa, ọmọ yín, yálà o ó jù yín lọ o, yálà o ẹ̀yin lẹ jù lọ o, ọmọ yín ni ààrẹ wa. Ẹ bá ààrẹ sòdodo ọ̀rọ̀. Ẹni tó sì létí tí fi ń gbọ́ràn ní Tinubu tèmi mọ̀. Ẹni tó sì nífẹ̀ẹ́ lẹ Yorùbá dọ́kàn ni Ahmed tèmi mọ̀. Bọ́lá tèmi mọ̀, tó bá sùn tó bá jí lórí ọ̀rọ̀ Yorùbá yìí ni. Ojú gbogbo wa ọ̀fọ́, etí wa ò di nígbà tó dàbújá. Ẹ wo ibi tó fi gbogbo àwọn ọmọ yín sí. Èèyàn tó nífẹ̀ẹ́ lẹ Yorùbá jù bá ń lọ. Ṣé ẹ gbọ́ kí ẹbọrọ òwú Ọbásanjọ́ gan sọ̀rọ̀ mọ́ ní ìsìn tó ló sọ pé lẹ́yìn àpọ́nlé àbùkù ni pé ó wá wá níbí nígbà tẹ sọmọ Yorùbá débẹ̀, níbí nígbà tẹ ọmọ Yorùbá dà ń bẹ̀.
Ẹ bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, ẹ bá a sọ tí ń jòdòdó ọ̀rọ̀ lẹ́yìn bàbá wa nípa ètò ààbò ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan míì tá a kọ́kọ́ lè dì mú tó sì lè gbé wa débi tá à ń lọ ni pé ká kọ́kọ́ ní state police. Ẹ dẹ̀ dá àwọn aṣọ́gbó padà. Bẹ́ẹ̀ bá débì, àwọn Fúlàní tí ń bẹ nínú igbó yìí, iṣẹ́ méjì wọ́n ń ṣe: wọ́n ń da màálù, wọ́n sì ń wa kùsà. Wọ́n ń wa kùkùkùkùkùkùsà, góòlù, wúrà, wúrà, wọ́n wú wúrà kẹ̀tíkẹ̀tí kẹ̀tíkẹ̀tí. Àwọn èèyàn wa nísìnyí bẹ́ńbẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì ń wa kùsà Àbújá, ìjọba ẹ dá padà. A fi ń pariwo pé àlá lílò àpérò ilẹ̀ Yorùbá ni láàfin nílò àtúntò. Àbújá wọn ó ti lọ gba láńsẹ̀sì pé wọ́n fẹ́ máa wa góòdì. Wọ́n bá àfọmọ Ghana, wọ́n bá àfún Yíbò, wọ́n bá àfáwúsá lórí ilẹ̀ wa. Àwọn bàbá wa kan sì ń bẹ tó pé oníjẹkújẹ, àbúrò olòṣì ni wọ́n. Àwọn ará ìlọ́lárí wọ́n ń lẹ̀dí àpò pọ̀ máwọn ọ̀tá wa. Tẹ́ ẹ bá rí i pé gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ń gbé àwọn ìgbésẹ̀ kan, ẹ má tí ì sọ̀rọ̀, ẹ sì wádìí ni pé kí ló dé tí gómìnà fi bínú tó báyìí. Ẹ sì wádìí ni. Agbára gómìnà ò sì ká nǹkan tí ń bẹ nínú ilẹ̀. Tí wọ́n bá ti lọ gba láńsẹ̀sì láti Àbújá, tí wọ́n bá ti dé, ẹnu kí wọ́n kàn sọ fún state governor ní pé tó ìjọba ti fún aláyè pé káwá máa kó ọrọ̀ ajé yín lọ o. Àwa ní mọ iye tí wọ́n ń wọ̀n, àní mọ iye tí wọ́n ń wà, àní mọ bí wọ́n ṣe ń kó. Àwọn ọmọ bẹ́nu òsì, wọ́n sì ń kó lọ òkè ọya náà ni. Ẹ̀yin bàbá wa, ẹ bá Síwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀. Ẹ já máa mú bí kọ̀ọ̀kan, ẹ dágbára padà fáwọn ìpínlẹ̀. Bó bá tẹ̀sí pàwọn là ń jà sí nǹkan wa, gómìnà mi lè gbà, ẹ lè mórí kẹ́ ẹ tún múrù, ẹ yà ẹ orílẹ̀ mọ́ ẹ lè múrù. Àwa la ní nǹkan wa, àtòrí àti irú àtàrin wí aróòkè ọya ni. Nísìn gbogbo odò Ògùn, gbogbo odò kódò nísìn, wọ́n tún fẹ́ gbé sábẹ́ ìjọba àpapọ̀. Ilẹ̀ Yorùbá kàṣàwà wà nínú òde la fi ń sọ̀rọ̀. Àtúntò gbọ́dọ̀ wà, bí ó sì wà ilẹ̀ Yorùbá yìí, gómìnà wa lẹ́lẹ́ pé pàdé bá a ní káwọn ọba wo pé ìyàwó tí wọ́n máa kó jọ lórí social media náà wọ́n ń kó jọ, ìrégbè tí wọ́n máa ṣe nu. Tẹ́ bá tẹ̀lé káwọn ọba wo pè pàdé lọ́balọ́ba, ìpàdé ọkọ̀ ni wọ́n pè. Ẹ tí òrówó yọ̀ lọ ra ọkọ̀, ọkọ̀ wo lọ ní gbé bọ̀? Wọ́n lálákẹ́ ẹsẹ̀ rọkọ̀ kan, ọkọ̀ wọn wàá tò lọ́rẹ́rẹ́. Ìpàdé ọkọ̀ la fẹ́ ṣe. Ẹ̀yin gómìnà wa lẹ́lẹ́ pè pàdé yìí. Gómìnà wa ní ìpínlẹ̀ Èkó, ẹ bá mú kọ wọn, ẹ bá mi tẹ̀, èmi ò mú kọ wọn. Ẹ bá ó kọ gómìnà wa ní ìpínlẹ̀ Èkó, ẹ bá mi tẹ̀ ẹ́. Ìpàdé àpérò ilẹ̀ Yorùbá, ẹ̀yin gómìnà lẹ́lẹ́ pé. Gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn, ẹ bá mú kọ wọn, ti sápá mi lórí, ẹ̀yin lẹ́lẹ́ bá wa pè wọ́n. Ìpàdé àpérò ilẹ̀ Yorùbá. Gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá mú kọ wọn, tó bá mọ̀ wọ́n, ẹ bá mi sọ fún wọn. Ìpàdé àpérò ilẹ̀ Yorùbá. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ ń bá mú ọkọ wọn, ẹ̀yin lẹ lè bá wa pè wọ́n. Ìpàdé àpérò ilẹ̀ Yorùbá. Gómìnà wa ní ìpínlẹ̀ Èkìtì, ẹ ń bá mú ọkọ wọn, ẹ̀yin lẹ lè bá wa pè wọ́n. Ìpàdé àpérò ilẹ̀ Yorùbá. Gómìnà wa ní ìpínlẹ̀ Oǹdó, ẹ ń bá mú ọkọ wọn, ẹ̀yin lẹ lè bá wa pè wọ́n. Ìpàdé àpérò ilẹ̀ Yorùbá. Bí bẹ́ẹ̀ kọ́, bí yóò ṣe máa jẹ wá lọ náà ni, bí yóò ṣe máa jẹ wá lọ ni. Torí wípé ojú tó yẹ ká fi ríran àfi ríran. Àwa ń rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bẹ lókè, ẹ má wàá dàbújá tán kẹ́ ẹ gbàgbé ilé o. Ìyà ń jẹ wá o, ìyà ń jẹ wá gidi gan o, ebi ń pa wá o. À ń ṣe sùúrù pé sọ wá dáa kí wọ́n sọ pé àwa náà ni alàárẹ̀, àwa náà la tó fọ́n títì. Ìyà ń jẹ wá gidi gan o. Wàláì, mo fọlọ́ọ̀bá búra, àlè jẹ́ǹjẹ́ mẹ́ta o. Wàláì, àlè jẹ́ǹjẹ́ ẹ̀mẹ́ta o. Tẹ́ bá fẹ́ ṣe tọ́ dáa ni owó WAEC, gbogbo nǹkan kan, ó yẹ kẹ́ ẹ tẹ̀sán pé àwọn òbí ó fi ilẹ̀ náà torí ẹ ti fara ní wá o. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ lọ́hún ó fara ní yín o. Wàláì, mo fọlọ́wọ́ bá búra, àwọn èèyàn òró ń jẹjẹ, àwọn èèyàn òró ń jẹjẹ, ebi ń pa àwọn èèyàn gan lásìkò náà. Wá lówó ná wọ́n ní gbogbo nǹkan wá wọ́n. Kí la wá fẹ́ fi gbádùn yín báyìí? Kí la fẹ́ fi gbádùn yín? Ṣùgbọ́n tí ò tí jẹ́ mi ò lè sọ̀rọ̀, oṣù kẹta lèmi ń dúró dé o.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ tí bá ń dàjọba yín láàmú, wèrè la fi ń wo wèrè. Bẹ́ẹ̀ ṣe ń gbé, àwa mọ̀ pé ń gbá lórí yín. Wọ́n ti bà Nàìjíríà jẹ́ kọjá abitọ́ yẹ, ṣùgbọ́n Ọlọ́run ó fún yín ṣe. Ó yé àwa. Àwọn ọ̀tá Nàìjíríà lágbára ju Nàìjíríà lọ. Ọ̀tá Nàìjíríà lágbára ju Nàìjíríà lọ. Wọ́n ti pín Nàìjíríà mọ́wọ́. Ẹ wo àwọn NNPC tí wọ́n gbé sábẹ́ Central Bank ìgbò ìpowó wa. Wẹ́ wẹ́, àwọn ò lè tí ì sọ̀rọ̀, ṣùgbọ́n yé yín. Wọ́n fẹ́ ṣe Àtíkù lọ́wọ́ kọ́ bọ́ọ̀tà tí ń sọ̀rọ̀. Ẹ bá ń bá Àtíkù pé kí ni iṣẹ́ rẹ̀? Custom ní o, custom yín ló ṣe tó fi wá kó gbogbo ọ̀rọ̀ tó kó jọjọ custom. Ọmọ ṣe owó ilẹ̀ Yorùbá wa náà ló ti rí o, Èkó yìí náà ní o. Ọmọ Yorùbá, shine your eyes. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Jackson Nurudeen Adémọ́lá Adélékè, fún ìgbésẹ̀ tí wọ́n gbé fún ètò àlàáfíà tó ń lọ nílùú Ìkìrun. Ìjọba ìbílẹ̀ Ìkìrun ti pe àwọn ilé Gbólẹ́rù. Odidi ètò ń bọ̀ tí mo bọ̀ wá sí lórí ẹ̀ bóyá lálẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. If I not say lálẹ́, I go say láàárọ̀ last. Wọ́n ti pe àwọn ilé Gbólẹ́rù sí ìpàdé àlàáfíà, torí wípé ilé Gbólẹ́rù lọ́ba kan. A sì tó wá gbọ́ ibà mi ẹ́sà, wọ́n lẹ̀ ń ṣe ti Gbólẹ́rù ní gbangba, ẹ̀sìn tó ń ṣe ti Adédèjì ní kọ̀rọ̀. Ẹni tẹ́ ń ṣàtìlẹ́yìn fún láti ẹjọ́ yóò lè jọba àkọ́kọ́ 85 86 years one. Ẹ̀ẹ̀kejì, ilé wọn kọ́ ló kàn, Gbólẹ́rù ló kàn, Gbólẹ́rù ló kàn. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, a sì dúpẹ́ lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ àti gbogbo àwọn ìkànnlú nílùú Ìkìrun tọ́rọ̀ kàn. Ojú òní tẹnìkọ̀ọ̀kan wa lórí ọ̀rọ̀ ìlú Ìkìrun. Bákan náà la tún kí gbogbo àwọn ọmọ ìlú Ìfọ̀n, Ìfọ̀n ti ìpínlẹ̀ Ọ̀ṣun tá à ń pè ní Ìfọ̀n Ọ̀ṣun. Ìfọ̀n ni Ìfọ̀n ń jẹ́ ìmọ̀ká lè mọ ìyàtọ̀ láàrin àwọn Ìfọ̀n Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Ìfọ̀n ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, tìpínlẹ̀ Ọ̀ṣun ni, tìpínlẹ̀ Ògùn ni, tìpínlẹ̀ Oǹdó ni. A dúpẹ́ lọ́wọ́ gómìnà. Kábíyèsí ti wà ní Ìpẹ̀bí, kábíyèsí ti wà ní Ìpẹ̀bí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Pẹ̀lú ògo Ọlọ́run, ìgbà tí yóò bá fi tó bí ọ̀sẹ̀ tí ń bọ̀, gbogbo ẹ̀ náà ni a rí bí ó ṣe lọ. Ọba Olúfọ́n tí ó goróyè bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìfọ̀n Òròlú, tá a bá sọ̀rọ̀ nípa ìlú tó ní adé, kò sí ọba tó ní adé tó Olúfọ́n. Ìgbọ́pọ̀lọpọ̀ ọmọ, kò sí ọba tó ní adé tó Olúfọ́n. Adé rẹ̀ ò níye. Ibẹ̀ ìlú yìí ni wọ́n ti máa ń sọ ọdún adé. Tẹ bá gbọ́ tí wọ́n ń kí Aláàfin pé ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládèkún la gbà fún Aláàfin, Olúfọ́n ni wọ́n ń sọ. Olúfọ́n yìí ni àkọ́bí Ọbàtálá. Mo wà ní ọ̀sẹ̀ tó lọ, mo wà níbi program kan, àwọn Yorùbá Wikipedia ni wọ́n ṣe ètò yẹn. Mo wá sọ ọ̀rọ̀ nípa ìtàn Odùduwà níbẹ̀. Ìtàn tí mo fẹ́ sọ gan, àyàbá ló dìtàn ńjọ́ náà. Ibi tí mo fẹ́ lọ gan kọ́ ọmọ lọ́njọ́ náà. Mo wá ń sọ ńbẹ̀ wípé Odùduwà, ìtàn Odùduwà ò tí ì pẹ́, pé Odùduwà kéré nínú ìtàn wa nílẹ̀ Yorùbá, pé ìtàn Odùduwà kéré. Àwọn ẹnìkan wá béèrè ìbá sọ pé Odùduwà ló tẹ̀wọ̀n rọ̀ ni ló bí gbọ́ bàbá wa. Mo fi ti ọba Òrè Ọ̀tọ̀kì tí mo fi ṣe àpèjúwe. Ọ̀dà, ṣé Odùduwà ló bí Ọbàtálá? Ọba Lùfọ̀n sódùduwà ló bí? Aláyémọrẹ sódùduwà ló bí? Ọba Mákin sódùduwà ló bí? Odùduwà kọ́. Odùduwà kọ́ ló bí Ọbàtálá. Bẹ́ẹ̀ ọmọ Ọbàtálá àkọ́bí rẹ̀ ní Olúfọ́n, ní Olúfọ́n. Iná ni ó goróyè bàbá rẹ̀. Lára àwọn first class ọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Olúfọ́n wà, ní ó goróyè bàbá rẹ̀. Torí náà, mo kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo ọmọ Bàtálá, a kú oríire o.
Tí bàbá mi Olúfọ́n tí ó gòróyè bàbá rẹ̀, a kú oríire ńlá ló jẹ́ fún wa. Bákan náà, ẹ má jẹ́ á gbàgbé ètò ńlá tí ń bọ̀ tí wọ́n fi ń dọ́gbọ́n tán fẹ́ indirect tí wọ́n fi lọ́ ń pe ẹjọ́ láti lè má jẹ́ ká rí ètò yìí ṣe. Ẹ rí i pé ńgbà tí wọ́n fẹ́ ṣe ọjọ́ àyájọ́ ìṣẹ̀ṣe, iná fi sáré gbé ta lọ lọ́hùn. Ṣùgbọ́n táwa fẹ́ ṣe pàtàkì tán ọmọ Yorùbá, ó wà fún Muslim, ó wà fún Christian, ó wà fún ẹlẹ́sìn ìbílẹ̀. Ní tá a fẹ́ ṣe lé lórí nù, kì í ṣe pé fún ọ̀rọ̀ ẹ̀sìn, fún ọ̀rọ̀ ìtàn ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé ìtàn ilẹ̀ Yorùbá, tẹnu wa bá fi lè kù tí arétò ìṣe, wọ́n máa àrà tí ààrẹ òpìtàn tí ó fi ètò yìí dá àti gbogbo ọmọ Yorùbá. Nínú oṣù kẹta yìí náà la fẹ́ ṣe ètò náà, tí Ọlọ́run ò bá yẹ̀, àmọ́ ò ní dá yẹ̀. Ẹ rí ìgbà táwọn ẹ ti ń pè mí, ó yẹ ká ti jẹ́ káwọn èèyàn mọ ọjọ́ aláṣẹ ká tó mú àwẹ̀. On the 11 la máa mú àwẹ̀, ọjọ́ 11 la máa mú àwẹ̀ bá a ṣe ń wò tí ó bá yẹ̀. Gbà láti on the 1 sí on the 10 a ní. Ṣùgbọ́n tí ò jẹ́ ká tí ì mú déètì, àwa mọ ète wọn. Mo sọ fáwọn ẹ̀mú ní à mo èmi àtẹnìkan jọ sọ̀rọ̀ ní dọ́kẹ́rẹ́, mo ní à pé ẹsẹ̀ wa rántí, mo ní ẹ̀ máa wo àwọn ará bí yóò gbégbèsè o. Mo ní mind you, kíní kan ni wọn ò ní ṣe, wọn ò lè pè mí lẹ́jọ́. Secondly, mo sọ pé ẹ mú ẹ kì ẹran bí ò rẹ̀ kọ́, wọn ò lè wá kí wọn láwọn bọ̀ wá kidnap mi. Ẹ̀mí ọ̀ bọ̀ ọ́. Kíní kan ní ọ̀dá mi lójú bí ìta bàbá mi kọ́ nílùú Ìbàdàn yìí, nílùú Ìbàdàn yìí. Ọlọ́run dààmú wa o. Tíjọba bá pè mí ní í ṣe kírímínà ń lọ ìgbẹ́yìn kan wà wá láti Ìlọrin, ẹ wá mú ẹlẹ́sìn mèrèwé kan lọ́wọ́, wọ́n ní ẹ máa gbé bọ̀. Apẹ̀rẹ̀ ni ẹ gbé wá, kùkú ni ẹ gbé wá kẹ́ ẹ kó mi nínú kùkú, àbágò ni ẹ kó wá kẹ́ ẹ kó mi tọmọtọmọ. Torí náà á ṣe ètò yìí pàtàkì táwọn ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ àwa tá a ti dá sí i. I was so happy. Àwa tá a ti dá sí i, inú mi dùn gidi gan tá a fẹ́ kí orí pawọ́ parẹ́. Ẹ já gbọ́ jíngù yẹn.
Ìtàn ò gbọ́dọ̀ tán, àrọ́bá ò gbọ́dọ̀ pakasọ. Ìtàn ní tan náà ránmọ́ránmọ́ sọ̀rọ̀ tó bá lọ́dẹ̀ ìgbín torókùn ò lè gògògò kó má lébi ó ti lálẹ́ wá.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ọmọ òtù òjìrè, àsìkò tó ká jẹ́ kí gbogbo ayé ó mọ pàtàkì ìtàn Yorùbá. Ìtàn wa kò gbọ́dọ̀ kú, ìtàn wa kò gbọ́dọ̀ parun. Oníbodè ti kópa tirẹ̀, akíkanjú ọmọlúwàbí ń pè wá káwá kópa tiwa kí ètò ńlá yìí lè wáyé nílùú Ìbàdàn. Gbogbo ọmọ Oòduà kárí ayé ni ètò yìí kàn. Ààrẹ Lájí Abbas nìkan ò lè dáṣe, ojúṣe gbogbo wa ni. Káwọn tí ò mọ̀gbà táwọn bàbá wa ń pàjùbà àṣà kán má bàa wá tẹ̀yìn pẹ́kọ̀rọ̀ wa lásìkò táwọn dágbodò àṣàgúnyàn jẹ. Kọ́rọ̀ wa mọ̀ dìgbà wọn aláwọ̀ funfun ní òpadà máa kọ́ wa láṣà wa. Gbogbo ọba àlàyé, ìjòyè, bọ̀rọ̀kìnní, parakòyí, ẹ jẹ́ ká jọ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àkọ́kọ́ ọrú ẹ̀ nínú ìtàn Yorùbá nìyí. Fún àtìlẹ́yìn àti onígbọ̀wọ́, ẹ kàn sí Ààrẹ Lájí Abbas lórí +2348023687432. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ di àjàsọ, àjárò, àròsọ èdè lásán. Ó dọwọ́ gbogbo wa o, ẹ jẹ́ àjọṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run, ìlú Ìbàdàn láti kọ́kọ́ fẹ́ ṣe àkọ́kọ́ ilé ìta fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú náà ni wọ́n ti ń pè wá pé àtọ́wádọ́dún tí ń bọ̀, ìlú wa ní kẹ́ ẹ gbé wá o, ìlú wa ní ẹ gbé wá o. Àwọn tàbẹ́kúta náà tẹ̀tẹ̀ kọ́ ń pariwo, Abẹ́òkúta ní kẹ́ ẹ gbé wá o, Abẹ́òkúta lè gbà yẹn gan o. Ẹ já fọkàn balẹ̀. Àwọn tẹ̀kọ́ náà ń pè wá, ẹ já fọkàn balẹ̀. Account number tá à ń lò, àwọn tá a bá fẹ́ dá sí náà ní GTB. GTB ni à ń lò, 0725943605. Lẹ́ẹ̀kan sí, GTB Bank là ń lò, 0725943605. Laji Abbas náà ni ẹ rí ní orí rẹ̀. Pàtàkì tán àwa Yorùbá iná ni ìlà fẹ́ ṣe tó pé ó wà fún gbogbo ọmọ Yorùbá. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a ti bá wa dá sí, gbogbo àwa tá a sì ṣe àdéhùn. Ọ̀pọ̀lọpọ̀ wá ṣàdéhùn pé ní January láàrin wa láàrin wa, January náà ni ó ti kọjá ẹ̀. A rí pé ọjọ́ náà sì ti ń lọ díẹ̀díẹ̀. Mo rò pé ní ọjọ́ kẹsàn-án, sọ́jọ́ kẹsàn-án ni a wà báyìí, àbí ọjọ́ kẹsàn-án oṣù kejì. A rí gbogbo tá a nílò kò ju abẹ́ oṣù kan ló wà lọ́mọ́ fún ètò tí a fẹ́ ṣe. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo tọ́pẹ́ dá. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Tí a bá ń sùn, tá a bá ń jí, ẹja máa fura o, ká sì máa kíyèsára, ká máa kíyèsára. Tó o bá rí nǹkan, tètè pe àwọn òṣìṣẹ́ aláàbò. Tó o bá rí nǹkan, pèjọba. Tẹ́ ẹ bá rí, ẹ pè wá, ẹ pa àwọn oníròyìn. Gbogbo àwa tá a jẹ́ oníròyìn la máa ń fi fóònù nọ́mbà wa ta, ẹ pè wá.
Àwọn tètè pariwo síta, ìjọba ẹ gbà wá o, bàbá lè dán ọ́fíìsì gómìnà, á pariwo, á fi òfin lẹ́tà alẹ̀ lẹ́nu ọ̀nà, wọ́n ó gbé lọ bá gómìnà pé ẹ gbà wá ń bí báyìí o, a sì ti mọ̀ wọ́n ó dìde sí i. Ẹ tẹ́ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, òǹkà ẹ̀rọ tá fi pè mí náà ni kò bá jẹ́ lórí WhatsApp. Tẹ́ bá ti pè, tá a bá ti gbé, ẹ sáà send message lórí WhatsApp. Iná ní +2348023687432. Lẹ́ẹ̀kan sí, +2348023687432. Títí ìgbà tá a tó pàdé, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ ń lọ, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́.